Stress me well well.
Why you dey worry like that? Just use iRecharge.
Are you recharge? How that one take work?
Simple. Download the iRecharge app from App Store or Play Store and pay your IBEDC bill or buy prepaid token instanta. You can also dial *6606*1# on your phone.
Sharp sharp like that.
Even better, your IBEDC meter now get permanent bank account number. Just do one bank transfer to the account number and receive your token or pay your bill within seconds or visit www.irecharge.ng. Make you start today.
iRecharge. Convenience. Accessibility.
Káàsà béèyàn lówó lọ́rọ̀ bí kónkó yokoto bala àfẹ́ ọ̀bá sí kọ̀ dáa àbí sọ́wọ́ dáa ni àìrórun sùn ara títa sáàgùn sáàgùn kéèyàn ọmọ ìdàgbà púpọ̀ kó máa rìn kọ̀gẹ́kọ̀gẹ́ kéèyàn ọmọ lè gbápá àtẹsẹ̀ kí wọ́n máa gbèyàn ségá kórè ọmọ àwòye kí nǹkan máa rìn nínú ara ọgbẹ́ inú ìfúnpá gíga ìsétọ̀ kátàlẹ́sẹ̀ ọmọ kan yàn gógó kí bàtà ó sèṣì bọ́ lẹ́sẹ̀ yàn kọ́ mọ́ mọ̀ kó ti bọ́ kéèyàn ọmọ àrùn máa gbẹ ọ̀pọ̀ ló ti lóríṣiríṣi oògùn ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà Báyọ̀ ọ̀nà àbáyọ ti wà báyìí o kàn sí iléeṣẹ́ tónítóní aba health care kòkòrò inú ẹ̀jẹ̀ ọ̀rá inú ẹ̀jẹ̀ pajápajá àyà jíjá jẹ̀díjẹ̀dí àìlèmí dáadáa ìdákọ́lẹ̀ kọ́mọkùnrin ọmọ lè ṣe déédéé. Ara máa gbà pẹ̀pẹ̀pẹ̀ aromọléegun ìgbésẹ̀ kọ́mọ́nkíá ni pàtàkì kátàtẹ̀ gbégbésẹ̀ ní kíákíá kẹ̀dá ó wà lábarapá ní gbádùn ayé ọ̀sẹ́ni tí ń bẹ láyé tí oní ti ń daláàmú ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyé o láti mọ bí àrùn sápamọ́ sí. Kàn sí tónítóní aba health care ẹgbẹ́ ilé baba Lam Adésínà gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ní Fẹ́lẹ́lẹ̀ ńbàdàn. Ẹ̀ka iléeṣẹ́ Mojoyinlọ́lá complex Ìwó Road Ìbàdàn. Telephone 08033715988 08033715988. Ẹ̀ ń tọ́jú ara ẹ̀ ńlọ́mọ tónítóní.
Ó yá ẹ̀yin ọmọ ọlọ́wọ́ idán ó tún ti zẹ̀. Fún oṣù márùn-ún àkọ́kọ́ nínú ọdún ni àwọn tó tap ti gbẹnu sí kàṣẹ léraléra lóní back to back. A bẹ̀rẹ̀ látòrí New Year cashport lọ sórí Valentine cashport, Easter cashport ń kọ́ àwọn èèyàn tún gbẹnu sí yẹn lọ ní ìgboro ayé. Workers Day cashport yẹn gan lọ fàáfàá. Ká má wàá tì sọ nípa iléyà cashport pẹ̀lú ẹran àgbò tó sẹ̀nẹ̀ ẹ̀kọ́ ẹ̀. Kàṣẹ ẹlẹ́yinjú àánú tí a ọmọ málọ́fà tí kàṣẹ bá ti ṣàdéhùn ó máa sẹ́ẹ̀tì yẹn. Ní báyìí, àsìkò ti tó láti gbẹnu sí mid-year casport tinú oṣù kẹfà yìí. Owó tó lé ní mílíọ̀nù lọ́nà 50 náírà, ₦50 million, ní àwọn olóríire tó lé ní 60 tún máa fi ṣe ìfàjẹ ní gbogbo ọ̀sẹ̀. Ọmọ ìyá, má lẹ bọ́dì mọ́lẹ̀, gbé bọ́dì ẹ̀. Àǹfààní wà fún ẹ láti gbọpẹ́ lórí gbogbo games wa tó o bá ta, tó o bá ṣe ta sí ni wàá ṣe gbẹnu sí sí o. Wednesday June 24 yìí máa tún pọ̀ létí gan o pẹ̀lú ṣẹ̀kẹ̀dùgbẹ̀ owó lọ́tún lọ́sì. Lórí Splash FM, tẹ *347*1004*1#. Lórí Lágẹ̀lú FM, tẹ *347*1004*2# tàbí lórí wẹ́bsáìtì wa www.cashare.ng. Pẹ̀lú Media Cashport inú oṣù kẹfà yìí, àsìkò oríire mi dé. So ti káàṣì ẹ̀, ọmọ mo ti káàṣì ẹ̀, káàṣì ẹ̀.
Iṣẹ́ kékeré owó ńláńlá.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gàjòkè, ilé funfun balafẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ó yá jẹ́ ká mọ̀ lè tòrò yin eré ìdárayá eléyìí tó dùn tí gbẹgbẹ nǹkan sí i. Tó bá gbá yín sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ lè wò wá live and direct níbikíbi káàkiri àgbáńlá ayé. Ẹ lọ kànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ti kànnì ti Lágẹ̀lú 96.7 FM àbí jẹ́ ká mọ̀ fan family lórí Facebook, kájọ máa gbára kàsídà. Ó yá pápápá láti bẹ̀ lórí TikTok @topstriker100, @topstriker100. Ó yẹ ẹjẹ́ á lọ. Ẹjẹ́ ń sáré kí ọlọ́jọ́ bí èní pápápá. Ìyàwó mi ni, torí ìyàwó ọ̀rẹ́ ni, ìyàwó èèyàn náà ni. Ọlọ́jọ́ bí èní, aya rere lọ́ọ̀dì ọkọ ni o, torí pé bí lẹ́sàn bí ọ̀sán ẹ̀wọ̀ mọ́ bínú ilé bá ti dáa, tí ìyàwó bá sì jẹ́ alálùbáríkà, ara ọkọ rẹ̀ lẹ́ẹ̀tì mọ̀, ìyẹn ti mọ̀ lára ọkọ rẹ̀. Bàbá sọ nípa Mrs. Jelilat Adétúnjì Òkìkí Jésù, ìyá Idris, ìyá Òkìkí, ìyá Sẹ́mílóore, ìyá Ọlájùwọ̀n, Ọlájùwọ̀n Ìdòwúnú o.
Happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní owó ọlá àti àlàáfíà tó pọ̀ rẹpẹtẹ. Ìyàwó Mùtí Àtẹ̀dá ọmọ Adétúnjì, aláṣẹ Òkìkí Jésù Construction Company nìyẹn o. Mo ní bílẹ̀ dáa bí ọ̀bá ti dáa, bíyàwó bá sùn bí ọ̀bá sùn, ara ọkọ lẹ́ẹ̀tì mọ́ o. Behind all successful man there must be a good woman, not ordinary o, not ordinary woman, a good woman. Ẹ̀hẹ́, bó ṣe jẹ́ nìyẹn o. Máa jẹ mù láàrẹ lọ, àánú lórí gbà o. Ọlọ́run ò ní yà yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ pẹ́ fúnra yín dáadáa dáadáa lágbára lọ́wọ́ Ọlọ́run. A ní fi ẹnìkankan ṣàwátì nínú ẹ̀yin méjèèjì nígbà tí oúnjẹ ọmọ bá jiná. Bó ṣe máa jẹ́ nìyẹn o. Mrs Jelilat Adétúnjì Òkìkí Jésù, ìyàwó Mùtí Àtẹ̀dá Adétúnjì, aláṣẹ àti olùdarí Òkìkí Jésù Construction Company. Happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan. Ẹ má fọ́, òkìkí ti rí mọ́ ti rán mi sí yín. Ẹ má fọ́, ẹ má wọ́ọ́rì ntí. Bákan náà, bóyá pìrìsẹ́ńtà bíi márùn-ún àkọ́kọ́ tí ń bá kọ́kọ́ rí lénìí. Àná ọ̀jẹ̀ irọ́ ẹ̀jẹ̀ ń yọkú mẹ́rin torí Ìtùnú Dixon wà ń bì tí ẹ̀ dúró lọ́tọ̀ ni, tí ẹ̀ dúró lọ́tọ̀ ni lọ́wọ́ ọbẹ̀ yẹn. Ìtùnú Dixon wà ń bì tí ẹ̀ dúró lọ́tọ̀. Ẹ̀hẹ́, so pìrìsẹ́ńtà mẹ́rin míì wọn náà wọ́n kàtà mi. Bó ṣe jẹ́ nìyẹn lágbàbẹ̀ yẹn. Ó yá, ó yá pápápá láti bẹ̀ yẹn. Naija Sportainment Football Academy, ìgbáradì ń tẹ̀síwájú o. Aago 3 lọ́sàn-án ní wọ́n tún tẹ̀wájú. Pápá àṣeré Marvelous eléyìí tó wà nínú Liberty Stadium gàgà, aago 3 ni. Monday, Wednesday, Friday nígbáradì wọn. Bọ́bá tó da aago 3 lọ́sàn-án ní ìgbáradì ń tẹ̀síwájú. Àfigagbága tó wáyé lálẹ́ àná, àbí ká ní láti ìrọ̀lẹ́ àná tó fi di àárọ̀ mọ́jú láàárọ̀ yìí, ọmọ òru làásègà. Béèyàn bá ṣe lọ́sàn-án, olúwa rẹ̀ lè mọ́ fara rẹ̀ lọ. Nígbà tí àwọn kan ń sùn lọ́wọ́, àwọn kan ń jìyà, àwọn kan ṣẹ̀ṣẹ̀ jìyà darí láàárọ̀ yìí ní ìsìn ní ìsìn tí ò tí ì pẹ́ rárá. Bó o ní ìyà ṣe wáyé lánàá, Olúwafẹ́mi Williams sáré gbé wá débẹ̀.
Ẹ kú dédé ìyàtọkùn.
Àkójúmọ́.
Ìdíje ìfẹ̀yẹ àgbáyé eléyìí tí ó wáyé lánàá, orílẹ̀-èdè France fìyà jẹ Senegal mẹ́rin 3-1 ni. Orílẹ̀-èdè Norway fìyà jẹ Iraq 4-1 ni. Àfẹ̀mọ́júmọ́ àárọ̀ yìí, orílẹ̀-èdè Argentina wọ́n fìyà jẹ Algeria àmì 3-0 ni, Lionel Messi. Bákan náà, orílẹ̀-èdè Austria wọ́n fìyà jẹ Jordan àmì 3-1 ni.
Ìyẹn láàárọ̀ kùtù àì láàárọ̀ yìí ní ìsìn ní ìsìn.
Láàárọ̀ kùtù láìpẹ́ yìí. Ó ń tẹ̀síwájú lóyè tó bá ti di aago 6 nírọ̀lẹ́, orílẹ̀-èdè Portugal wọn àti DR Congo ni. Aago 9 ní àṣálẹ́, orílẹ̀-èdè England wọn àti Croatia ni. Bákan náà, àfẹ̀mọ́júmọ́ láàárọ̀ la tó bá ti di aago 12, ìyẹn 12 a.m., orílẹ̀-èdè Ghana wọn àti Panama ni. Bákan náà, aago 3, ìyẹn 3 a.m., Uzbekistan wọn àti Colombia ní. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn.
Alright. Bó ṣe máa jẹ́ nìyẹn fún ti tòní. DR Congo, àwọn kan ní Dr Congo, omi ẹ̀kọ́ àti ẹ̀kọ́ náà ní DR Congo, Democratic Republic of Congo. Ok, bó ṣe jẹ́ nìyẹn lágbàbẹ̀ yẹn bí wọ́n ṣe fọ́n síra wọn lánàá o. The magician Kylian Mbappe, the magician Kylian Mbappe, ó tún gbé mi débẹ̀ lánàá o. Kylian Mbappe ó tún gbé wa débẹ̀ lálẹ́ àná. Ìfigagbága láàrin àwọn àti orílẹ̀-èdè Senegal, ọmọ kọ́kọ́ latẹ́bọ́gì. Ìfigagbága yìí kọ́kọ́ latẹ́bọ́gì torí Senegal dúró lórí wípé ní kíni ẹ ní gbọ́, àwa náà ò ní gbà. Ṣùgbọ́n ńgbà tó di abala lẹ́ẹ̀kejì, orílẹ̀-èdè France wọ́n pàdé ọ̀rẹ́dà o, wọ́n ṣèmí, wọ́n ṣe tuntun, ibẹ̀ wọ́n gbà wọlé sí Senegal la. Ká tó bojú wò, ká tó bojú rí, àmì ayò 3-1 nífigagbága ọ̀hún padà parí sí o, níbi tí Kylian Adéyẹmí Mbappe Tó ti láǹfààní àti gbá góò méjì wọlé. Góò méjì tó wá gbá wọlé yẹn gangan ló mú ìròyìn kan wáyé pé Mbappe ti di all time top scorer fún orílẹ̀-èdè France o. Tá a bá sọ nípa agbábọ́ọ̀lù tó mì àwọn jù, ìyẹn fún orílẹ̀-èdè France, ọ̀sọ́mọ náà tí ọjọ́sẹ̀ o, Kylian Mbappe, ó ti gbáwájú Olivier Giroud ìyẹn lásàlẹ̀ àná pẹ̀lú góò méjèèjì yẹn. Àpapọ̀ góò rẹ̀ ó ti di 68, 58 goals. Ó ní Kylian Mbappe ti ní báyìí. Still counting ni o, still counting, ó sì ń tẹ̀ sọ́wọ́ wájú. Bákan náà, nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, góò rẹ̀ lápapọ̀ ó ti jẹ́ 14, lẹ́yìn tó túmọ̀ sí pé ó ń wo àwọn Miroslav Klose àti Lionel Messi. Ó ń fẹ̀gbẹ́ ojú kan wò wọ́n báyìí pé ẹ̀yin àjọ náà tán bí owó ìkan ti lọ́nù yín, ìkejì náà àwákẹ́yìn rẹ̀ rèé. Ókè, bí nǹkan ṣe rí nìyẹn o. Bá a bá ń sọ nípa ti Kylian Mbappe láti bẹ̀. Wọ́n ní bá a bá ń jèkúrú ọ̀ràn láwo, ebi kò yẹ kẹ́nìkan kan ó tún máa gbọ́nwọ́ rẹ̀ sáwo bí wọ́n bá ń jẹ èkúrú ọ̀ràn kọ́tán. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ pẹ̀lú Argentina o. Èkúrú ọ̀ràn eléyìí tí Kylian Mbappe tó rò lánàá tó fi aró sí i, òun náà ni wọ́n ń jẹ lọ́wọ́. Ní àwọn èèyàn níbẹ̀ bá ṣe ń jẹ, ẹ má gbọ́nwọ́ rẹ̀ àwo, ẹ má gbọ́nwọ́ rẹ̀ àwo. Àṣetì àlà ń wí. Argentina gbọ́nwọ́ rẹ̀ àwo torí ńgbà tó di lóru gànjọ́, ọmọ òru làásègà, nígbà tí ọwọ́ ti pa, tí ẹsẹ̀ ti pa, tí àwọn kan ń rọrùn lọ́wọ́ nígbà náà, ó ní Lionel Messi ní jáwé dẹ́kun fáwọn kan pé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ láyé yín, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o, torí pé ṣé ẹ fẹ́ gbọ́? Lionel Messi versus Algeria ní lóru mọ́jú o. Lionel Messi ọgbà mi ayò oníbẹ̀tàrí àkọ́kọ́ nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ọgbà wọlé, ìyẹn ọ̀tọ̀. Ọjà igbe hat-trick àkọ́kọ́ nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ń lọ lọ́wọ́ yìí, Messi náà ló gbà wọlé, ó di méjì. Ó ti wá fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí pẹ̀lú ẹni ó mi àwọn jù nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ọmọ bí orílẹ̀-èdè Germany yẹn, Miroslav Klose, pẹ̀lú 16 goals. Pẹ̀lú tó wà ńlẹ̀ báyìí, Messi ti fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú rẹ̀. Ìyàtọ̀ tó kàn wà ńbẹ̀ ni pé iye bọ́ọ̀lù eléyìí tí Miroslav Klose tó gbá kò tó ti Lionel Messi. Àpapọ̀ ìfigagbága 24, 24 matches, ó ní Miroslav Klose ló gbá tó fi gbá góò 16 wọlé. Lionel Messi ti gbá góò, ó ti gbá ìfigagbága 27, 27 matches báyìí pẹ̀lú 16 goals. Wọ́n ti jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Ó ṣeéṣe kí èkejì rẹ̀ Cristiano Ronaldo kó náà bá wọn lẹ́ni tàbí kó yà wọ́n lẹ́ǹtì ẹ̀, torí Ronaldo wà ní 15 goals báyìí báyìí báyìí, ìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ̀lú 19 matches tó ń gbá, òun wà ní 15 goals báyìí lọ́wọ́lọ́wọ́. Bí Ronaldo bá ti gbá góò méjì wọlé ìyẹn lẹ́nìí, ó ti fìtàn balẹ̀ nìyẹn o. Ó pa gbogbo àkọsílẹ̀ rẹ̀, àtẹni ó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, àtẹni ó dúró tán, ó pàkọsílẹ̀ rẹ̀ nù o. Ṣùgbọ́n kí ni ó ṣẹlẹ̀ ń rọ̀lẹ́ yìí? Torí pé ẹ mọ̀ pé àwọn méjèèjì, bí kan bá ti ṣe bẹbẹ lẹ́nìí, ẹ máa retí ìkejì náà kó ṣe bẹbẹ ní o. Bẹ́ẹ̀ gan lọ̀rọ̀ rí. Àánú tí kan, ẹ̀rù tí kan ń bà mí ni pé gbogbo àwọn tí wọ́n bá wà lẹ́yìn goalpost DR Congo, kí wọ́n yá lo ẹ̀ kí làwọn ẹnjìníà máa ń lò yẹn ná, helmet, kí wọ́n lo helmet lẹ́nìí o, torí pé from all cylinder ní Cristiano Ronaldo ti máa gbá shot o. Mọ wọ́ọ̀nù yín báyìí o, ẹ má fọwọ́ dá bọ́ọ̀lù dúró lẹ́yìn goalpost o. Gbogbo ẹni ó bá kẹ́gùn sí ibi goalpost wà lónìí tó jẹ́ ẹ̀yìn goalpost DR Congo, ẹ dákun o, safety first o, ẹ dé helmet, ẹ sì má fọwọ́ dá bọ́ọ̀lù dúró, àní dáràn, torí Ronaldo ọmọ bínú báyìí o.
Yóò máa bínú o. Kọ́mọ́dì pé ẹ̀hẹ́, kọ́mọ́dì pé yóò bínú, yóò fi bọ́ọ̀lù ba gbogbo nǹkan jẹ́ ní ẹ̀yìn pogo pósìtì. Ẹ̀hẹ́, bó ṣe jẹ́nu o. Ó yá pápápá láti bẹ̀. Ó yá pápápá láti bẹ̀ yẹn, ẹjẹ́ àti ọwọ́ iwájú o, mo ti wọ́ọ̀nù yín tó. Ó yá pápápá láti bẹ̀. Ó dínú ìfigagbága eléyìí tí ó tún wáyé lẹ́nìí. Ṣùgbọ́n o, agbábọ́ọ̀lù ọmọ bíbí orílẹ̀-èdè Norway, Erling Haaland, Erling Haaland, góò Ronaldo ń wọkọ̀ bọ̀ àbí? Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ṣé ẹ ti gbọ́? Ẹ má bínú. Erling Haaland ti jọ́ di méjì yìí, ó ti jọ́ di mímọ̀ ẹ̀mẹ́jọ mẹ́jọ ni góò rẹ̀, mẹ́jọ, eight goals lónìí. Ṣùgbọ́n lónìí, èkejì ẹ̀ tó mi àwọn oníbẹ̀ta yóò bínú o. Ronaldo ọ̀ràn ro o, yóò ọ̀ràn ro ń rọ̀lẹ́ yìí o. Góò mẹ́jọ, àwọn olólùfẹ́ mi ti pè mí sákìyèsí. Àbá ti sọ̀rọ̀ Ronaldo àti Messi bá ń kọ́ lọ́n mọ̀ sànú ẹni mọ̀ ni. Góò mẹ́jọ ló ní nínú ìdíje fẹ̀yẹ àgbáyé, eight goals ló wà báyìí, eight goals. Neymar Junior náà ní eight goals nínú ìdíje fẹ̀yẹ àgbáyé. Ṣùgbọ́n bí kanu wọn bá ti ṣe dáadáa, ìkejì ọ̀ràn ro o. Ẹ tẹ́kì àlẹ́yìn go post o. Bó ṣe jẹ́nu o. Ọmọ bíbí olóde Norway, Erling Haaland, ó bọ́ sórí ẹ̀rọ ayélujára ìyẹn lóru mọ́jú làárọ̀ yìí. Ṣe mọ̀ pé lálẹ́ àná òun náà mi góò méjì, dẹ́bùtì tiẹ̀ lélẹ́yìí, ìfigagbága rẹ̀ àkọ́kọ́ nínú ìdíje fi ẹ̀yẹ àgbáyé, ó sì fi góò méjì bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ńgbà tó bọ́ sórí ẹ̀rọ ayélujára, ó ní tí ká má parọ́, ká má jalè. Ẹ mọ̀ pé tí Yorùbá bá fẹ́ kan sára sí èèyàn, àbí tí wọ́n bá fẹ́ pọ́n èèyàn lápapọ̀, tí wọ́n fẹ́ àìpò èèyàn, pàápàá jùlọ pléyà, Yorùbá ò ní bàbá wèrè. Wọ́n lè ní bàbá wèrè. Ronaldo Dalima ló ní 15 goals. Ronaldo Dalima, Ronaldo Dalima òun ló ní 15 goals. Ronaldo Dalima tó ti rìtáyà ti Brazil ní òun ló ní 15 goals. Ẹ má bínú, eight goals ní Cristiano Ronaldo ní. Ronaldo yẹn lọ wọnú ara wọn bẹ́ẹ̀ yẹn. Bí Yorùbá ò bá àìpò èèyàn, wọ́n ní bàbá wèrè ní bọ̀bọ́ ìsá. Bẹ́ẹ̀ gẹ́ ni Erling Haaland ṣe kọ́ o sórí ẹ̀rọ ayélujára rẹ̀. Ó ní Messi is a madman, Messi is a madman. Lẹ́yìn ìgbà tí Lionel Messi mi góò ní bẹ̀ta, ó ní Messi is a madman. Èé Bàrìbà. Ó nítorí bá a bá ń sọ nípa agbábọ́ọ̀lù tó máa ń wò tọ́rọ̀ rẹ̀ sì máa ń ya òun lẹ́nu. Ó ní Lionel Messi ní àkọ́kọ́ o. Ó ló máa ń wò ó, òun dẹ̀ máa ń wò ó pé bó o ní máa yìí ṣe ń ṣe gan-an. Now, nínú oṣù tá a wà ní Lionel Messi ó pé ọmọ ọdún 39, 39 years of age, nínú oṣù tá a wà yìí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ó ní síbẹ̀ náà kò ju agbábọ́ọ̀lù tó ti dàgbà tó level yẹn. Ó ní bóun bá fẹ́ qualify ìlànà Messi, Messi is a madman. Bàbá wèrè ni Messi yẹn. Erling Haaland ló sọ bẹ́ẹ̀. Ẹ já lójú ọjà kádé, bàbá dé ká sun ọ̀wájú. Ẹ kú kalẹ̀.
JKJ Builders and Developers Limited. Ilé iṣẹ́ tó kalẹ̀ bọ̀rẹ̀gẹ̀dígẹ̀ tó mọṣẹ́ níṣẹ́. JKJ Builders, the leading name in property management.
Tẹ́ ẹ bá dórí ilẹ̀ JKJ Builders and Developers Limited, Silverstone Gardens tó wà lẹ́gbẹ̀ẹ́ títì Lálábàtà, along Ìṣẹ́yìn Road, Mọ́níyà, Ìbàdàn, ₦5 million péré náà ta lẹ̀ plọ́ọ̀tì kan bẹ́ẹ̀ báyìí o. Ètò ìpè ní Royal Court Estate tó wà láàrin ìlú Ìbàdàn, London Road, Àkóbọ̀, ₦10 million péré ní ilẹ̀ plọ́ọ̀tì kan bẹ́ẹ̀. Méjèèjì ló ní perimeter fencing, CCTV camera, drainage system, wood layout road àti solar street lights. Ẹni ó bá sanwó tiẹ̀ lẹ́ẹ̀kan náà tó láǹfààní láti gba 100 blocks àti five bags of cement lọ́fẹ̀ẹ́. Àwọn tó bá wá sanwó díẹ̀ díẹ̀, àárín oṣù 3 ní gbọ́dọ̀ sanwó yẹn tán. Ẹ tètè máa bọ̀ ọ́fíìsì JKJ Builders and Developers Limited tó wà ní Old Ọ̀yọ́ Road, Àrẹ̀mú Blocks bus stop, opposite ITA, Mọ́níyà, Ìbàdàn. Telephone 07071181997 tàbí 08080701243.
Somewhere In Ibadan today, there's a young boy dreaming about a bright future, playing football and making his family proud. But every dream needs the right platform. That's where Reliance Future Football Academy, RFFA, comes in.
Ní Reliance Future Football Academy, ṣíṣètọ́jú ìdàgbàsókè ẹ̀bùn àwọn agbábọ́ọ̀lù níṣẹ́ wa kò mọ lórí pápá nìkan o. À ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wa bá a ṣe ń jẹ́ akínkanjú, ọmọlúàbí tó ń tẹpá mọ́ṣẹ́ pẹ̀lú àfojúsùn.
With expert and professional coaching, comprehensive football training, academic excellence, and career guidance, RFFA is where your child, aged between 14 and 16 years, becomes a complete athlete.
Bá a ṣe ń mú dàgbàsókè bá àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù, bẹ́ẹ̀ là ń mú àǹfààní àti gbábọ́ọ̀lù kàwé lókè òkun wá sàrọ́wọ́tó wọn.
Admissions are now open. Training season runs from June 1st, 2026 to May 31st, 2027. Visit us today at B30 Grand Mall, opposite Arishekola Albarika Shopping Complex, Bodija, Ibadan, or call 0806 246 8928 or 0915 015 4131. Visit www.rffacademy.org.
Reliance Future Football Academy, ìpìlẹ̀ àwọn ògo ọjọ́ ọ̀la.
Now I'm giving my testimony.
Country people, people. For the first 5 months of the year, Cashier don dey share goodness, dey share money back to back. From the New Year cash pot, reach Valentine cash pot, reach Easter cash pot. Ah, now, now. Na money we just dey share, dey make people happy, dey make people jollificate. We can't even enter the Workers Day cash pot. Wey bam, wey bam. And the Iléyá cash pot wey just go, wey we give money, give ram. Ah, ah. Na we do that one first na. My brother, my sister, Cashier dey promise, Cashier come dey deliver. We be talk and do, we be talk and do. Now, na time for the media cash pot this June. We go tear over 50 million naira comot. Yes, more than 60 winners every week. No slow down, oh, no dull. Every game na chance to change your life. The more you play, the better and brighter your chances. Wednesday, June 24, e go loud pass bazooka. As we go dey give ogbonge winnings left, right, center. No wait oh, e no cost too much to play this thing oh. Oya, alele, carry your phone right now. Type *347*1004*1# if you wan play for Splash FM. Or *347*1004*2# if you wan play for Lagelu FM or website www.cashier.ng. Remember say na only 500 naira na im e take you to play this one o, and you fit play as many times as you like to increase your chances. Media Cash Pot this June na time for turnaround. Shoti cash, yeah. Noti cash, yeah.
Bàbá Ìbàrùbá oníṣègùn ìbílẹ̀ kò pé méjì jákèjádò ilẹ̀ Ìbàdàn. Kára ó jí pépépé nínú ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà nígbésí ayé ìfọkànbalẹ̀. Tí mú ẹ̀dá gbádùn iṣẹ́ tó fọjú ayé ṣe, àlàáfíà ò sí, ìgbádùn ò sí. Ìdí nìyí tí ọba òkè ṣe sí àgbékalẹ̀ Bàbá Ìbàrùbá tó sì fi ojútùú ewé àti egbò àti bá a ti ń lò lé wọn lọ́wọ́. Àgbàràgàdá òkúta oògùn ìbílẹ̀ tí kojú àwọ́ká, àròmọ̀lẹ́ẹ̀gùn, làkú ègbé, àbí kọ́mọkùnrin ó máa múná lọ gbárí àìróorun sùn déédéé bí etí bá ń hóye, àbúfẹ́ máa ṣe gbọ̀nyin, ọwọ́ kan ẹsẹ̀ kan ò gbọ́dọ̀ má gbọ́n rírì rì àbí kí nǹkan máa rin kiri ara ènìyàn, ara títa, àbí kò yìí ó máa kọ́ èèyàn lójú, àyà sì lè máa lu kìkìkì. Ó dópin lọ́dọ̀ Bàbá Ìbárúbá ọba iṣan ara, ìyànà UBA Bank ní Mọ̀lété nìbàdàn, lẹ́yìn ilé bàbá Adédìbú gangan, adójúkọ People's Girl Grammar School, 08033881008 àbí 07018211111. Irinṣẹ́ ìgbàlódé la ó kọ́kọ́ fi ṣàyẹ̀wò fún yín. Àlàáfíà ara wa kò ní gbọ̀n dànù bú bí èlùbọ́.
Splash FM Media Academy, níbẹ̀ làwọn ènìyàn ti ń fi igbá bu omi ẹ̀kọ́ ètò ìròyìn sórí àtàǹbá gidigba sókè téńté nínú ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú ìkọ́ṣẹ́mọṣẹ́ àti ìwà ọmọlúàbí. Àwọn akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ogún ìní rere nínú iṣẹ́ ìròyìn káàkiri àgbáńlá ayé.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Orúkọ tèmi ni Rótìmí ọmọ Òjò. Mo láyọ̀ láti jẹ́ ọ̀kan lára àwọn tó gba Splash FM Media Academy kọjá. Báwo olùkọ́ wa ṣe ń ṣe fún wa làwọn náà ṣe fúnra wa.
Orúkọ tèmi ni Sarah Adédòkun. Inú mi dùn láti jẹ́ ọ̀kan lára ọmọ ilé ẹ̀kọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n sì ti kọ́ mi bí èèyàn ṣe ń di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́.
Babátúndé Àjàyí lórúkọ mi. Mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n ti sọ ẹ̀bùn kékeré mi di ńlá mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Gbọ́n mi, má jẹ́ kí ẹ̀bùn tí Elédùmarè jìnkí fún ọ kúkú mọ́ ọ nínú. Gbéralẹ̀ máa bọ̀ wá sí Splash FM Media Academy, níbẹ̀ la ó ti gbẹ́nu yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì máa tún ẹ̀rọ dáadáa. Láàárín ọ̀sẹ̀ 10 gbáko, wọ́n á kọ́ ẹ bó ṣe lè di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́. Ó yá, tètè wá gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Splash FM Media Academy. Ilé funfun Báláú fẹ́lẹ̀lẹ̀ nílùú Ìbàdàn ni wọ́n lẹ̀kọ̀ ẹ̀ sí. Pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀
08071124000, 08071124000.
Splash FM Media Academy ṣíṣe ìgbélárugẹ fún ìwà ọmọlúàbí nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
S-E-L-A-R-R-I-E, salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
Turmeric, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, sẹ́lẹ̀rì àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gajù kélé balọ́fẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Òyà jẹ́ ká mọ̀ lè tòrò yin eré ìdárayá tó dùn tí gbẹgbẹ nǹkan sí i. Bàbá ẹgbẹ́ yín sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹlẹ́wò wà live and direct níbikíbi káàkiri àgbáńlá ayé. Ẹ̀rẹ̀ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, ìkànnì Lágẹ̀lú 96.7 FM, lórí Jẹ́gẹ́mọ̀ fan family àwa ń bẹ̀, lórí TikTok @TopStriker100. Ẹ follow, ẹ like, ọyẹ ẹgbẹ́ like kọ́ lọ dáadáa. Ẹ̀já sáré wọnú ìyànnànà ká má bàa dáhùn èèyàn lágara. Lóòótọ́, ìròyìn kan bẹ́ẹ̀ ń bí tó ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè Portugal. Wọ́n ní ẹ dákun, ṣé swimming competition ní Portugal lọ ní àbí football tournament? Àwọn èèyàn ní kí ló dé? Àwọn oníròyìn nílùú wọn ní ẹ dákun o, ojoojúmọ́ beach wọ́n máa ń lọ, wọ́n máa ń rèé wẹ̀ lómi mọ́ ni. Ìwẹ̀ ni bí ọlọ́ràn ìwẹ̀ mọ́ ni lójoojúmọ́. Ṣùgbọ́n agbábọ́ọ̀lù ti dáhùn wípé kí ló dé tẹ́ ẹ máa wọ́ sọ wá kì í gan-an oòrùn ibi tá a ti gbá bọ́ọ̀lù kan tó di gbèsà parí. Òtútù ni kò sóòrùn, ṣùgbọ́n látìgbà tá a ti dé orílẹ̀-èdè Amẹ́ríkà, oòrùn pọ̀ gan-an, pàápàá jùlọ nílùú Florida tá a wà yìí, oòrùn pọ̀ gan-an o. A gbọ́dọ̀ máa yẹ́rùn, à ń acclimatize ní gbogbo orílẹ̀-èdè ní í ṣe bẹ́ẹ̀, kì í ṣàwa nìkan. Wọn náà ń ròyìn ní ó sì á jẹ́ pé beach lẹ́yìn lọ ń gbogbo ògbà, sí swimming competition lẹ́ lọ ni. Wọ́n ní ibi tán ti lè yẹ̀rùn dáadáa nìyẹn. Ojú òòrùn, ojú táyé òòrùn làwọn lọ. Tó fún díẹ̀ èyí àwọn ń yẹ̀rùn ni o. Bí nǹkan ṣe rí nìyẹn o, àwọn ò lọ swimming competition o. Wọ́n ní beach ní sáà lójoojúmọ́. Àfi bí àwọn òmùwẹ̀. Ókè akúdẹ́dẹ́ wòye o, Ọ̀gbẹ́ni Tìjání Olóko dáná.
Akúdédé wòye atọ́kùn, akúdédé ògbẹ̀yìn ara lé.
Ọ̀gbẹ́ni Àtúndì Ọlátẹ́jú.
Akójúmọ́ atọ́kùn, akójúmọ́ ọgbàrá lé.
Bákan náà, ex honourable, bàbá àwọn ọmọ líle, bàbá àwọn ọmọ líle, ẹ̀ka àwọn ará ilé.
Orúkọ tèmi ní Abdulwasi Mamadu Yusuf Akọrẹ́dẹ́ àwọn bá kílápá mo kẹ́yìn tí wọ́n káàkiri àgbáńlá yìí pé akúbẹ̀rẹ̀ iṣẹ́ lónìí, gbogbo ìtọ́jú òní kó dání ọlọ́ọ̀pin pariwa àbúrò ọjọ́ òní ọlọ́ọ̀ni jọ kan orílẹ̀-èdè Nàìjíríà ọlọ́ọ̀ni jọ bàjẹ́. Akíyàwó bàbá wọn ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ọ̀la ńlá nù dẹ̀ra.
Ok, láti bẹ̀yẹn ẹjẹ́ àkọ́kọ́ ṣe báyìí ná, ẹjẹ́ àkọ́kọ́ wo ìfigagbága Senegal àti orílẹ̀-èdè ti France. Lákọ̀ọ́kọ́, abala àkọ́kọ́ wọ́n fà ó tóra wọn. Kí ló ṣẹlẹ̀ lábala ẹlẹ́ẹ̀kejì? Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣe? Ìbọlógún gbà wọlé sí Senegal lọ́wọ́ lára? Kí ló fa ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè ti France?
Lápọ̀rọ̀ tèmi, mi rò pé tá bá wo ìsọwọ́gbá bọ́ọ̀lù lánàá, á ti rí i pé determination Senegal, wọ́n wá determine pé ok, ẹni tá a fẹ́ bá gbà yìí ó jù wá lọ bọ́ à ní gbà àkọ́kọ́ nù níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. So tá a bá wò wọ́n, game plan olùkọ́ni náà ni pé wọ́n ṣókì midfield, Tá bá dẹ̀ wo orílẹ̀-èdè France, a rí i pé ẹ̀gbẹ́ ni ó kùtà àyè wà fún àwọn náà tá ti fẹ́ máa operate. Ẹ̀gbẹ́ yẹn náà wà rí labala àkọ́kọ́, wọ́n choke ẹ̀ débi pé àti Olise ni o àti Desire Doue ni o, wọ́n fún wa ní àǹfààní láti lè locate agbọ̀wájú, torí pé táwa wọ abala àkọ́kọ́, a rí i pé shot kan péré ní orílẹ̀-èdè France gbá off target gan, dẹ̀ tó ní shot ẹyọ kan òun gan. So táwọn adẹ̀ ní shot mẹ́rin ìyẹn lábala àkọ́kọ́ yẹn Senegal. Bọ̀ lábala ẹlẹ́ẹ̀kejì báyìí, àwọn náà wá change sí pé òkè o, tẹ bá sọ pé wọ́n ẹni tó play gẹ́gẹ́ bí attacking midfielder, ìyẹn Ousmane Dembele, òun náà fi da iṣẹ́ rú mọ́ wọn lójú ní abala ẹlẹ́ẹ̀kejì, torí pé position yẹn lábala àkọ́kọ́ yẹn, òun náà dúró gẹ́gẹ́ bí midfielder ni. Mọ̀ ń gbọ́dọ̀ lẹ́gbẹ̀ẹ́ lẹ́ẹ̀kejì wọn àti ẹ̀ wá mọ bóyá ẹ̀gbẹ́ ló wà ní àbí àárín mọ́. So lápá ọ̀dọ̀ tèmi, èmi rò pé iṣẹ́ olùkọ́ni ló yọ lábala méjèèjì àkọ́kọ́ náà. Ẹ̀kejì ni pé fatigue tó wà pé bóyá sẹ́rí àwọn tá kó sọ́wọ́ ẹ̀yìn ikọ̀ Senegal àpá sọ́nà lánàá pé àwọn tó ti ń dàgbà wọn kún bẹ́ẹ̀.
Koulibaly nìkan náà làgbàlagbà.
Òun náà ni.
Àwọn others ń ṣàgbàlagbà.
Bẹ́ẹ̀ ni. So tá a bá wò wá rí i pé òun náà lè, èmi lè sọ pé òun náà lè gẹ́gẹ́ bí akùdé díẹ̀ láàrin wọn, torí pé kò mú yẹ́nyẹ́ lápọ̀dọ̀ tèmi.
Ṣé tá bá wò, èmi lè sọ pé ibi tí Senegal ti gọra àwọn ojú pé first half yẹn, wọ́n gbé sórí ìṣòro pé tá a bá tètè kóbo orílẹ̀-èdè France, ó ṣeé ṣe kárí nǹkan mú lọ. So ló já ló fà á tí wọ́n fi lu gbogbo energy tí wọ́n ní ní abala àkọ́kọ́ láti lè gbiná lé orílẹ̀-èdè Senegal. Àmọ́ nígbà tó di abala ẹlẹ́ẹ̀kejì, olùkọ́ni Didier Deschamps òun náà wo pé ok, ibi tẹ́yìn náà tí agbára yín wà ní. So èmi rò pé nígbà tó fi máa Agbára wọn wà pé láti ọwọ́ àárín yẹn, wọn fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France láǹfààní láti lè penetrate wọ box wọn.
Níbo lágbára wọn wà? But But strong point ti France ẹgbẹ́ ni.
Ẹgbẹ́ ni. Wọn tẹ́ bá wo abala àkọ́kọ́ yẹn, ẹ rí i pé France ò ráyè láti lè wọnú box débi pé bóyá pé wọ́n á tiẹ̀ ní pé àwọn fẹ́ ní on target kankan. So wọ́n try láti kọ́kọ́ lo gbogbo energy yẹn láti má lè jẹ́ kí wọ́n lọ. Wọ́n gbà tó di abala ẹlẹ́ẹ̀kejì, wọ́n pàdé ọ̀rẹ́dà fún wọn látàrí pé àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ wọn gbá.
Wọ́n sọ wọn.
Wọ́n ṣọ́ wọn gbá látàrí láti lè máa mú àwọn pass eléyìí tó yẹ, torí Rabiot ò tètè wọnú géèmù yẹn lábala àkọ́kọ́ bọ̀. Nígbà tó máa fi di abala ẹlẹ́ẹ̀kejì tí Ousmane Dembele tó di pé ó bẹ̀rẹ̀ sí ní role, so àwọn yẹn náà ò mọ, wọ́n á fẹ́ lọ pàdé Dembele, bí èèyàn méjì á fẹ́ lọ pàdé Dembele, pass yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde ibi tẹ́mi ní wọ́n ti lose ni.
Tabaníkà wò figagbága yẹn, nǹkan ẹyọ kan ni olùkọ́ni orílẹ̀-èdè France ṣe tí nǹkan yẹn fi yí padà.
Ẹyọ kan, ẹyọ kan.
Òun náà ni pé ó yọ Dembele níbi tó dúró sí yẹn, ìyẹn gẹ́gẹ́ bí attacking midfielder. Ó dẹ̀ dá Olise padà síbẹ̀.
Inverted.
Ó dẹ̀ dáadáa.
Ó sọ Michael Olise di inverted winger. Tí kò bá ti sí bọ́ọ̀ ní ọwọ́ wọn, ó ti wà ní ẹ̀gbẹ́, ṣùgbọ́n tí bọ́ọ̀ bá ti lè wà lọ́wọ́ orílẹ̀-èdè Senegal, ọwọ́ orílẹ̀-èdè France báyìí, ó ti di midfield inverted winger. Inverted ni pé yóò wọ àárín ni ó wà.
Ó dẹ̀ ló dangerous jù.
Òun ló dẹ̀ dangerous jù. Ó wá fi wọ́n wá ó jobless wing defender ti orílẹ̀-èdè Senegal. Òun ò tẹ̀lé lọ torí pé wọ́n ń wò yí pé ibi títí ń padà bọ̀ nìyẹn, ọ̀bọ̀ òun ò ń padà síbẹ̀ mọ́. Tó bá ti gba bọ́ọ̀ báyìí, yóò wá attack lọ sí other wing. So inverted yẹn náà ni, just only one thing tí coach ṣe náà nìyẹn, inverted winger fún Olise. Ó tán, ibi tí nǹkan ti dàrú mọ́ wọn lọ́wọ́ nìyẹn. Ẹ̀yin ẹ já lọ sí orílẹ̀-èdè Argentina àti orílẹ̀-èdè Algeria, ìfigagbága tó wáyé láàrin wọn. Bàbá wo ìfigagbága yìí, ẹ̀yìn Messi nínú ikọ̀ Barca, nǹkan kan bẹ tí wọ́n máa ń tí òun àti kí lórúkọ left back yẹn, Jordi Alba, the same thing òun náà ni tó tún ṣẹlẹ̀ ní òru mọ́júlé nìyí. Ṣé ká sọ igbó léde Algeria ò mọ style Messi ni, àbí wọ́n gọra wọn, àbí wọ́n ò wulẹ̀ dá rárá rárá ní tiwọn?
Ẹ tẹ́mi bá máa wò lápọ̀dọ̀ mi, èmi rò pé tá a bá ń sọ̀rọ̀ àwọn tíìmù tó ń lọ láti ilẹ̀ adúláwọ̀, a lè ka Algeria mọ́ ara tíìmù tí ò da.
A lè ka wọn Tí ò da.
A lè ka wọn mọ́ ara tíìmù tí ò da. Torí pé ní ranking gan nílẹ̀ adúláwọ̀ gan, bóyá pọ̀ ẹlẹ́ẹ̀kẹrin kọ́ ni wọ́n wà ní lẹ́yìn Nàìjíríà.
Wọ́n wà,
So lè tó túmọ̀ sí pé ara kan pàtàkì ni wọ́n. Bọ́n tèmi rò pé ó ń ṣe wọ́n ni pé tá a bá wo ikọ̀ yẹn, wọn ò dàbí ti tẹ́lẹ̀ mọ́.
Àbí wọ́n ti bọ̀wọ̀ fálátakò jù.
Ẹ̀yin Algeria. Ó di dandan kéèyàn bọ̀rọ̀ fàlàtà kò bọ̀ kò gbọ́dọ̀ pọ̀ jù ní. So tá a bá wo tọ̀dọ̀ tiwọn, mo lè sọ púpọ̀ Lákọ̀ọ́kọ́ náà, olùkọ́ni náà, mi ò mọ ìdí tó fi jẹ́ pé Riyad Mahrez náà ìjókòó ló wà, ìyẹn nínú ìfigagbága àkọ́kọ́ tẹ́ fẹ́ gbá, tó dẹ̀ jẹ́ òun sì ní balógun ọkọ̀ tó dẹ̀ jẹ́ agbábọ́ọ̀lù yín tó kàn tó jẹ́ face off orílẹ̀-èdè yín, ìjókòó ló wà. So ẹ̀kejì ni pé ikọ̀ yìí, tẹ́ bá wo space tí wọ́n fi lẹ̀ láàrin gbùngbùn, space tí wọ́n fi lẹ̀ láàrin gbùngbùn ikọ̀ wọn, ó ti pọ̀ jù. Mi ò wá ibi tí defensive midfielder máa wà tí striker ó fi carry ball bíi step bíi mẹ́ta mẹ́rin kó tó di pọ́n lè ṣe shot. So
lápò gan, Messi ò play as a striker.
Ẹ kò play as a striker, ọmọ pé ó free role ni tí àwọn pé ó wá tó nígbà tó yẹn bá gba ball tó dẹ̀ tó touch ball, touch ball, touch the same style.
Style tí máa ń dáná So fún coach láti lè má deploy player.
náà ni. Wá lè deploy player kan fún un pé tí mo sọ wọn yẹn pé defensive midfielder kankan wá sí ń bẹ̀ tó dẹ̀ fi touch, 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 tó sì fi wò pé òkè, ah, ibi báyìí jẹ́ ń gbé abẹ́, tó sì ń gbé abẹ́, ó dẹ̀ síbẹ̀ lákọ̀ọ́kọ́, ó dẹ̀ síbẹ̀ lẹ́ẹ̀kejì, ó dẹ̀ síbẹ̀ lẹ́ẹ̀kẹta.
First goal, first goal ló wọ́ sí jù.
Bẹ́ẹ̀ ni.
Defensive defender àbí midfielder mẹ́rin, ẹ wá free tiẹ̀ lẹ́yìn.
Lẹ́yìn ẹ̀yìn, ó sì ń dá lọ.
And center half tó yẹ kó pé player ṣàkíyèsí.
Òun náà wà ń bẹ̀.
Dangerous man, dangerous man máa ń wà
ó wà ń bí báyìí, ó wà ó dẹ̀ tẹ́ bá wo touches yẹn, ó touch ball, touch ball, touch ball, ó dẹ̀ touch ẹ̀ bí ẹ̀mẹ́ta.
Ṣẹ́rí, nǹkan tèmi lè sọ pé ó ṣẹlẹ̀ nínú figagbága ojú pé èmi rí gẹ́gẹ́ bíi pé orílẹ̀-èdè Algeria
First goal gẹ́gẹ́ tí ẹ fẹ́ sọ first goal.
First goal náà.
Ṣẹ́rí, orílẹ̀-èdè Algeria, ọ̀dà pé wọ́n rí bí wọ́n rí bí Messi bí ìgbà tó yẹ pé nǹkan tí wọ́n rí rí bó ṣe rí lójú tèmi nìyẹn, because bí a bí pé ẹ̀rù gọ́gọ́ wulẹ̀ wà lára wọn, ẹ̀rù ń bà wọ́n lórí pé Messi. Bọ́tẹ́ bá dẹ̀ wo ìfigagbága, èmi ò lè sọ pé bí a pé torí pé àwọn wò pé Messi, Messi, Messi nìkan, but at the end of the day, àwọn agbábọ́ọ̀lù tó kù náà nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Argentina, àwọn gan wà lára nǹkan tó yẹ pé ó jẹ́ kí iṣẹ́ yẹn gan túbọ̀ rọ Messi lọ́rùn, torí pé láti àárín yẹn àwọn náà, Algeria, àwọn ò fẹ́ já, àwọn náà wọ́n wò pé àwọn lè ṣe bí orílẹ̀-èdè Morocco látàrí pé jẹ́ ká jáde sí wọn, but irú ìfigagbága irú eléyìí, wọn ń jáde sí orílẹ̀-èdè Argentina, kò ń ṣe pé ẹ máa jókòó sílé ọ̀ ẹ máa jáde sí wọn, ó ní bí wọ́n ṣe ń gbà. So èmi lè sọ pé ìfigagbága yẹn, olùkọ́ni wọn òun ló ba ìfigagbága yẹn jẹ́.
Ok.
Ẹ ṣe kí lápò ọ̀dọ̀ tèmi bíi tí èèyàn bá sọ nǹkan kan fún player pé tó bá dé field, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ó máa ń lójú irú player tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ sí.
Tó lè tó lè ṣerú tẹ́ ẹ sọ fún tí ò ní gbé mi.
Àwọn player kan wà tó yẹ pé téèyàn bá ẹ bẹ́ẹ̀ gbogbo ohun tó ti sọ fún yàn yẹn Tí àwọn player kan wà tó yẹ pé téèyàn bá face gbogbo tó sọ fún yàn yẹn, Èèyàn ó sì máa ṣe tí ó against gbogbo tó sọ yẹn.
èèyàn gbàgbé.
Tán bá ní o dúró, ó bẹ̀. Tán bá ní o bẹ́, ó dúró. Irú àwọn player bíi Messi, Cristiano Ronaldo, àwọn player bíi Kylian Mbappe, àwọn player bíi Lamine Yamal, tá a bá sọ nípa pé àwọn player tó ní talent, natural technical ability tó jẹ́ pé wọ́n wà Extraordinary tó jẹ́ pé ó ò lè predict wọn.
wọ́n wà extraordinary.
Tá a bá ń sọ nípa pé bóyá pé wọ́n fún Messi ní space, wọ́n fún Messi ní space.
Àwọn yẹn náà ń pè ní gbọ̀tún yọ gbòsì yọ.
Ìjayà ni bígbà tán wo lion ni. Bí kò sí ní tó fẹ́ mú dání tó bá ti ṣe pé tó bá kojú lion ní ẹsẹ̀ ògbèjì níbi tí fẹ́ǹsì ti ga tí ó sọ náà, kò sí rúmọ̀ tó fẹ́ ní kán ti kọ́ ọ bọ́ ṣe ń pa lion kó tó pàdé lion, ó gbàgbé gbogbo ọmọ yẹn.
Ọkọ̀ọ̀kọ̀.
So gbogbo nǹkan yẹn lèmi rò bí agbó ṣe wọ́n in tó máa ń ṣẹlẹ̀ nìyẹn, tó fi jẹ́ pé a máa ń wo national team míì tán bá drop player míì tí wọ́n mú player tó ti less experience ní Europe, tán drop player tó ń gbá bọ́ọ̀lù abẹ́lé fún un. Irú àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn pé eléyìí tí ó ti pàdé Kò ní fọ́ tó bá rí wọn.
Tòró ti pàdé àwọn stars.
Irú àwọn nǹkan tó ṣẹlẹ̀.
Something happened ní during the game. Messi, agbábọ́ọ̀lù Algeria kan bẹ̀ tí Messi foul tó yẹ kó result sí red card.
Ẹ ṣẹ́rí, èmi ò lè, nǹkan tí mo fi lè sọ pé ó lè má result sí red card ni pé àwọn èèyàn wò pé bí tí ẹsẹ̀ ti tẹ̀. Ṣẹ́rí, nígbà tí Messi máa fi ti ọmọkùnrin yẹn, ẹ mọ̀ pé òun náà wọ́n jọ ń sáré lọ ni.
Ẹ̀yìn ẹ̀ ní Messi.
Ẹ̀yìn ẹ̀ ní Messi wà. So ọmọ ìyẹn náà, eré tí yẹn náà ń sá, ẹsẹ̀ tán jọ máa gbé àti ọwọ́ tí Messi fi tì. So ẹsẹ̀ ọmọkùnrin yẹn, ẹnu ẹsẹ̀ ibi tí Messi náà máa gbẹ́sẹ̀ ẹlẹ́sì ló wà.
Ló gbẹ́sẹ̀.
Kò ń ṣe pé bóyá ó lọ mark bọ̀ àbí bóyá ó lọ tà, ó lọ ní ẹ ó fi result ibi tó ti tẹ̀ tó fi jẹ́ pé dangerous mark ni. Kò mark bọ̀, wọ́n jọ ń sá eré lọ. So torí àwọn èèyàn sọ pé red card ni, ìyẹn ò lè result sí red.
Èmi rí gẹ́gẹ́ bíi pé bí foul yẹn ṣe wáyé, kò ṣeé ṣe pé ó fẹ́ endanger alátakò. Pé intention náà máa ń kún.
Intention wà ń bẹ̀.
Ó máa ń kún, ó máa ń wo intention.
Bẹ́ẹ̀ ni.
So intention yìí ò jọmọ́ pé ó fẹ́ endanger alátakò.
Pé kí ló fẹ́ ṣe?
So lápọ̀dọ̀ tèmi tó fa tí ò fi jọmọ́ tí ò fi jẹ́ sẹ́rẹ̀ kan.
So ó jọ mọ́ tí ay ń sọ pé wọ́n jọ ń sáré lọ, ẹsẹ̀ kan tẹ wọnú ẹra wọn.
Collision ni, collision.
Not intentionally.
Not intentionally.
Ẹ kó lè yé ọ̀pọ̀lọpọ̀ dáadáa, irú nǹkan báyẹn, even ti Bruno Fernandes gan, ó le ju tẹ́lẹ̀ lọ. Wọ́n fún Bruno Fernandes ní káàdì pupa lórí ẹ̀. Ikọ̀ Man U padà launch appeal, wọ́n dẹ̀ padà resign káàdì pupa yẹn pé kò yẹ kí wọ́n yọ, pé kò yẹ kí referee yẹn fún ní red card.
Wọ́n yọ padà. Card.
Ibi tí ẹsẹ̀ yẹn Fernandes bàyàn, ibi tó dangerous ni ò bọ̀. Wọ́n wo action àti intention Fernandes pé kì í ṣe pé ó wá láti ṣe léṣe, òun wá pé defender yẹn ti sùn, ó wá fẹ́ yọ bọ́ọ̀ ní ẹsẹ̀ defender yẹn.
Kí ni intention?
Bí bó ṣe yọ bọ́ọ̀ tí ẹsẹ̀ ó land báyìí, ibi tẹ́sẹ̀ land síbi tó dangerous ni, referee yẹn dẹ̀ fún ní red card.
So lẹ́yìn tó túmọ̀ sí pé bàbá yànnàná, kì í ṣe pé wọ́n favour Messi. Ok, ẹ̀yìn eré gbogbo dago 12, ìfigagbága tí ó wáyé lẹ́ni, England mọ̀ ní máàcì lẹ́ni, Portugal àti àwọn táwọn èèyàn máa ń pè ní Dr. Congo, DR Congo.